Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ah, yeah, good morning. Ẹ kú òwúrọ̀. Ẹ kú ọjọ́ mẹ́ta. A wá ṣe chat o, a wá ṣe show. Preamble eléyìí. Ṣùgbọ́n tí ó bá di alẹ́, a kó àwọn ẹ̀rí kan jáde. Ṣẹ̀rí ńgbà míì wà tí àsìkò nǹkan nìyẹn máa ń ṣe nǹkan. Nípa ọ̀rọ̀ tí à ń bá bọ̀ lórí ọ̀rọ̀ Ajakudi àti Ọ̀kanlọ́mọ. Ẹ rí i pé bí nǹkan bí àná àbí ìjẹta, ó ń flaunt ọmọ obìnrin kan. Ṣé mọ̀ pé àwọn ni wọ́n ṣègbéyàwó court marriage, and tí Ajakudi bá fẹ́ bá ṣẹjọ́, ó lè bá ṣẹjọ́ lórí nǹkan tó ṣe yẹn, nítorí pé àìmọ̀kan ló ń ṣe, nítorí pé tá a bá wò ó lórí tiẹ̀, òun believe pé òun ti divorce, ṣùgbọ́n nígbà tí divorce ò bá ti wà absolute, ó file divorce ni, kò ń ṣe pé ó divorce. Ọ̀kanlọ́mọ file divorce, ṣùgbọ́n ẹni tó file divorce fún kò tí ì sign ẹ̀. A nígbà tí ò bá tí ì sign ẹ̀, ó sì wà under the nǹkan tí wọ́n ń go through ń sìn, wọ́n lè pè ní separation, but during separation náà, ìyẹn ò sọ pé kó wá máa gbóbìnrin tó bá wùn ẹ́, because ó ṣì wà under the oath of marriage. And èyí tó ń ṣe ń sìn máa ní àkọ́kọ́kọ́ Ajakudi náà sọ, ó ní àìmọye ìgbà lòun treat infection, ó ń treat infection. Màá dẹ̀ mú, màá kọ́ àwọn obìnrin kan náà jáde. Ìwọ ló ní bí a kò mọ̀ túmọ̀ nǹkan tí wọ́n ń pè ní, torí tí ẹni torí òpè kan bá máa sá ní. Mùsùlùmí ni, ó lè fẹ́yàwó méjì, ó lè fẹ́yàwó mẹ́ta, bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ìwọ tó o fẹ́ fẹ́yàwó méjì, mẹ́ta, mẹ́rin, ò ní ṣe court wedding. Gbọ́ ọ̀rọ̀ yẹn o. There is a purpose tí wọ́n fi ní nǹkan kan wà tó ń jẹ́ court wedding. Purpose ni. Wọn kò gbé court wedding lẹ̀. Ó dàbí àbúrò mi Lizzy Anjorin. Ẹ ṣe mọ̀ pé ìyẹn náà gọ̀. Nígbà tí ìyẹn náà máa ṣe, ó lọ, ó wọ ọkùnrin, ó sáré lọ la court wedding mọ́ ní orí. Bọ́n nítorí pé àwọn èèyàn orí àwọn èèyàn ò pé, Èèyàn tó ń lọ sí kóòtù, tó lọ la court wedding mọ́ ọkùnrin lórí, ẹ mọ̀ pé ó calculate ni. Nígbà tó ń la court wedding, wá ní ẹ ìyá alágbájá, àyàwó mi náà, ìyáálé mi náà ni wọ́n, ìyá tàmẹ̀dù, ìyáálé mi náà ni wọ́n. Ẹ mú ṣẹmọ òun dẹ̀ lọ court wedding, òun ò ṣe má lọ kó má lọ ṣe court wedding. Nǹkan tí mò ń sọ ni pé ìwọ tó o bá fẹ́ fẹ́ yàwó méjì, o fẹ́ fẹ́ yàwó mẹ́ta, o fẹ́ fẹ́ yàwó mẹ́rin, o ò ní the court wedding. Èyí tí Ọ̀kanlọ́mọ tó ń rò pé òun ń flaunt, tí ó gbé tó sáré gbóbìnrin wa, òun ní pé tó bá wo Ọ̀kanlọ́mọ nínú àwọn ọ̀rọ̀ tí ó ń sọ, wàá rò pé ó nífẹ̀ẹ́ ọmọ iná ní sórí wedding yìí, tó mọ̀ pé gbogbo nǹkan ni mo ṣe kí wedding yìí má dàrú. Ọkùnrin tó bá ṣe gbogbo nǹkan kí wedding má dàrú, tó wá wò pé ó dàrú, tó dẹ̀ ṣe nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀ yẹn, ṣe mọ̀ pé kò ń ṣe lásáré lọ wò ó pé obìnrin kan wà níbì kan, jẹ́ túfà yẹn jáde. Ó mìn pé during the wedding ó ti ń ṣe àwọn kinní yẹn. Òun mo fi ní tó bá dalẹ̀, àwa kọ́ àwọn obìnrin eléyìí eléyìí fídíò la máa ṣe sórí eléyìí, eléyìí ló ń gbé Yànà Pájà, sórí eléyìí, eléyìí ló ń gbé Ṣàngó. Òun ní nígbà tí ó bá ń parọ́ fáwọn èèyàn pé òun ò yàlé, èèyàn kan tiẹ̀ béèrè lọ́wọ́ ní ṣé kò ń ṣe pé ìdí tí ọ̀rọ̀ yìí fi rí báyìí òun ni pé ìyàwó ẹ̀ ń yàlè? Wáyé tó fi jẹ́ pé a máa rò pé ìyàwó ẹ̀ ń yàlè, ṣé nítorí pé òun sá lọ sáré lọ ṣe divorce òun la fẹ́ wò pé bí à ń torí obìnrin yẹn ń yàlè ní Ọ̀kanlọ́mọ ṣe sá lọ court lọ ṣe divorce? A ti sọ ìdí fún yín, ìdí tó fi lọ sí court. Òun ni pé àìmọ̀kan náà ló sì ń dà láàmú. Èyí tó dẹ̀ ń ṣe ń sìn náà, àìmọ̀kan náà ni. Ìwọ tó o bá ní education is a scam, àánú mi ń ṣe ẹ́, ó máa ń rányàn lọ sẹ́wọ̀n. Education is a scam, ó máa ń rányàn lọ sẹ́wọ̀n. So anyway, èyí tí Ọ̀kanlọ́mọ ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, infidelity in marriage ni, torí wọn ò tí ì sign ní, kò tí ì sí divorce, and according to law ní Maryland, ìyàwó ẹ̀ lè take care up pẹ̀lú ẹ̀, àti pé waiting time wọn, ká tiẹ̀ sọ pé wọ́n divorce, kò sí waiting time, right? Àbí kò sí waiting time for separation, but divorce yẹn, in as much as tíyàwó ò tí ì sign ẹ̀, ìyàwó ẹ̀ anaza bí mo ṣe mọ̀ kò tí ì sign ẹ̀. So Ọ̀kanlọ́mọ ó rò pé òun ń ṣayọ̀ ni, ó ń ṣòṣì. Nísìnyí ó ti rí nání mi. Ṣe mọ̀ pé ìdí tó fi fẹ́ Àjàkúdé ni pé ó ń wá ẹni tó máa bóun tọ́jú àwọn ọmọ òun. Nígbà tí Àjàkúdé ò sí ń bẹ̀ mọ́ ń sìn, dìdìrìn kan náà tún ti wọlé, ó ti rí nání mi. Anyway, but nǹkan tèmi ò wá like ni pé kí ló dé tí ṣebí kówé ló máa ń pẹrẹ, kí ló dé kò ṣóojú ọmọbìnrin yẹn? Ó tún ti lọ ìyàwó níyàwó kan ló tún ti lọ tẹ̀bà tìyẹn o. Tó o bá ń ṣe ìyàwó níyàwó, ṣóojú ẹ̀ kí gbogbo ayé rí. Anyway, á tún pàdé o, ẹ jẹ́ á pàdé lálẹ́, ó dàbọ̀.